Kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú àmóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 19 nínú oṣù kejì ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Sanwó-Olú ti ṣàlàyé wípé Tinubu ni yóò lo ọgbọ́n inú àti ìlànà àrà ọ̀tọ̀ láti fi tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Arẹ́gbẹ́ṣọlá kò wá síbùdó ìdìbò kòmẹ́sì-ó-yọ eléyìí tí wọ́n ti yan ọmọọyè lónìí, léyìí tí Oyètọ́lá sì padà gbégbá orókè níbẹ̀. Lọ́wọ́ kan náà, àwọn alátìlẹyìn Oyètọ́lá ló bẹ̀rẹ̀ sí fìdùnnú wọn hàn dé nípínlẹ̀ Ọ̀ṣun lónìí nínú ètò ìdìbò ìyan ọmọọyè eléyìí tí ó ṣojú nínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn alátìlẹyìn Adéòtí ni wọ́n sì ń fapá jánu. Àwọn ọmọ kékeré méjì kan eléyìí tí wọ́n ń kọ́ṣẹ́ bí wọ́n ti lè máa jínigbé ni wọ́n jí ọmọ kékeré kan gbé tí wọ́n sì so ó lọ́wọ́ sínú igbó. Àwọn ọmọ bíi 30 kan eléyìí tí wọ́n kó láti lọ́ọ́ fi ṣẹrú ni wọ́n ráwọ́ tó nípínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ráwọ́ tó ayédèrú ọlọ́pàá kan. Ikọ̀ ọlọ́pàá ti JTF làwọn èèyàn ti fẹ̀sùn kàn wípé àwọn ló ṣokùnfà ìjàmbá ọkọ̀ kan tó wáyé nílùú Òṣogbo lásìkò tó ń lé àwọn ọmọ yahoo yahoo. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra ló ti ṣẹ́ wípé àwọn kọ́ làwọn fa ìjàmbá ọkọ̀ tó wáyé tó sì gbẹ̀mí èèyàn méjì. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ọkọ àtìyàwó kan tó fi ilẹ̀ Amẹ́ríkà ṣebùgbé ni wọ́n ti ṣàfihàn wọn gẹ́gẹ́ bí ẹni tó ń lo ọmọ nílò ẹrú, ìyẹn fáwọn tí wọ́n rù wọlé sílẹ̀ náà. Lágbọ́n tìròyìn eré ìdárayá, Blessing Okagbare ti fọhùn sóde lórí ìfòfindè fún ọdún 10 tí wọ́n fún un. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lẹ́yìn náà, ẹ subscribe, ẹ tẹ àmì pé ẹ nífẹ̀ẹ́, ìyẹn like. Lọ́wọ́ kan náà, kí ẹ sì pín fáwọn ẹlòmíì kán lè mọ̀ tẹ̀ ń jẹ́ gbádùn nínú àwọn ìròyìn wa níkànnì yìí. Lọ́wọ́ kan náà, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti sọ wípé Tinubu ló ní gbogbo ipá láti ṣe àwọn ọgbọ́n àdàmọ̀dì eléyìí tí yóò mú ìṣòro ilẹ̀ Nàìjíríà kúò bó bá ilé dépò agbára yẹn lọ́dún 2023. Sanwó-Olú ló sọ wípé Tinubu lòyeyè tán porogodo tó sì mọ gbogbo ohun tí ń filẹ̀ Nàìjíríà lápè débi pé ó ní ojútùú ẹ̀ lọ́wọ́. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ń ṣe ni aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC ló ní ó káàtó tó sì ti ṣetán wàyí láti lọ múṣẹ́ ṣe gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n bá dìbò yàn lọ́dún 2023. Tinubu ló ní gbogbo àwọn akitiyan tó ti ṣe ní àwọn ìpín ibi gbogbo tó ti tẹ̀ tó fi mọ́ ìpínlẹ̀ Èkó nígbà tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ńgbà náà àti àwọn àká tó ní lọ́wọ́ ló ń ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó káàtó. Ẹ̀wẹ̀, Arẹ́gbẹ́ṣọlá ni kò wá sí ibùdó ìdìbò eléyìí tí wọ́n ti dìbò yan ọmọ oyè lónìí, léyìí tí ṣe ibùdó ìdìbò Ìfọ̀fín ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Iléṣà tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Lọ́wọ́ kan náà nìròyìn fi yé ni wípé Gbóyèga Oyètọ́lá ni wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbùdó ìdìbò náà, léyìí tó túmọ̀ sí pé Oyètọ́lá ló padà tún tẹ́jú Arẹ́gbẹ́ṣọlá mọ́lẹ̀ pẹ̀lú bó ti jáwé olúborí níbùdó náà. Oyètọ́lá ni wọ́n ní ó ní ìbò tó ju 300 lọ, léyìí tí Moshood Adéòtí tí Arẹ́gbẹ́ṣọlá tó ń rù ú kọ́rùn ló jẹ́ pé òun ò padà rí ọwọ́ mú Níbùdó ìdìbò náà, Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n fi léde pé ó lọ fún àwọn iṣẹ́ ìlú kan eléyìí tí ó fà á tí ò fi láǹfààní láti kópa nínú ìdìbò náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, Arẹ́gbẹ́ṣọlá ló ti bẹ̀rẹ̀ sí fapá jánú lórí ọ̀rọ̀ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí ṣe Adégbóyèga Oyètọ́lá, tó sì ní kò wu òun kó padà túnjò ní ó ṣe sáà kejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ń ṣe ni àwọn èèyàn Oyètọ́lá nínú wọn ń dùn tí wọ́n sì ń dá músò nípínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn èèyàn Adéòtí sì ń fapá jánu lórí ètò ìdìbò eléyìí tó wáyé lónìí. Onírúurú lọ́gbọ́lọ́gbọ́ ló bẹ̀rẹ̀ sí wáyé níbi ètò ìdìbò abẹ́nú eléyìí tí wọ́n ti yan ọmọ oyè nípínlẹ̀ Ọ̀ṣun, tó sì ń ṣàfihàn ẹni tí tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí ipò gómìnà tí yóò jálé lọ́wọ́. Gbóyèga Oyètọ́lá ni àwọn alátìlẹyìn rẹ̀ bẹ̀rẹ̀ sí káwọ́ sókè tí wọ́n sì ń dunnú ní ìlú Òṣogbo, tó tún fi mọ́ àwọn ibùdó míì eléyìí tí wọ́n ní wọ́n ti tú kẹ̀tíkẹ̀tí jáde. Òṣogbo àti ìjọba ìbílẹ̀ Ọlọ́rundá ni wọ́n ṣàlàyé pé àwọn alátìlẹyìn rẹ̀ tí wọ́n pọ̀ dáadáa tí wọ́n sì bọ́ sóde láti lè fi hàn dé pé àwọn ń ṣàtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ náà. Ìròyìn fi yé ni wípé tó ìdìbò tó wáyé ọ̀hún ló lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ẹ wo bí àwọn alátìlẹyìn Gbóyèga Oyètọ́lá ṣe ń fìdùnnú wọn hàn dé. Ìròyìn fi yé ni wípé ọwọ́ ti bá àwọn ọmọ kékeré méjì kan tọ́jọ́ orí wọn ò tí ì ju láàrin ọmọ ọdún 8 sí ọmọ ọdún 10, eléyìí tí wọ́n jí ìkókó kan gbé lọ sínú igbó tí wọ́n sì so lọ́wọ́ so lẹ́sẹ̀ kó tó di pé ọwọ́ padà bà wọ́n. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n bẹ̀rẹ̀ sí kò wọ́n lọ́fun yọ̀yọ̀ tí wọ́n sì ṣàlàyé pé àwọn ṣetán láti kọ́ iṣẹ́ bí wọ́n ti jí ní gbé ni ó fà á táwọn fi jí ìkókó náà gbé. Onírúurú àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde lórí eléyìí tó wáyé ní apá òkè ọya lọ́hùn-ún, léyìí tí wọ́n ní ó jẹ́ ara ìwà tí kò tọ̀nà láwùjọ tó sì gba àmójútó nírú àsìkò tí a wà yìí. Lọ́wọ́ kan náà, àwọn ọmọ kékeré bíi 30 kan tó tún fi mọ́ àwọn míì tí ò tí ì wọ bíi 20 ọdún ni wọ́n rí tí wọ́n ń kó bọ̀ kẹ̀tíkẹ̀tí láti ìpínlẹ̀ Ẹ̀mbọ̀yì, àmọ́ tí wọ́n padà dóòlà wọn kúrò lọ́wọ́ àwọn tó fẹ́ lọ́ọ́ fi wọ́n ṣòwò ẹrú ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn fi yé ni wípé wọ́n ká wọn, wọ́n sì gbá wọn mú ṣìnkún níjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, léyìí tí wọ́n sì gbéra wá láti ìpínlẹ̀ Ẹ̀mbọ̀yì láti wá fi àwọn ọmọ wọ̀nyẹn ṣòwò ẹrú. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ló wá ṣàlàyé wípé ìgbésẹ̀ kánmọ́nkóbó eléyìí tí àwọn gbé ọ̀hún ló ṣàfihàn wípé àwọn ò dúró, bẹ́ẹ̀ sì làwọn ò wára ro. Ìròyìn fi yé ni pé àwọn tó jẹ́ bí 30 nínú wọn ni wọ́n wà ní ọjọ́ orí tí kò tí ì ju ọmọ ọdún 12 sí 13, léyìí tí àwọn yòókù wọn tí wọ́n sì jẹ́ láàrin ọmọ ọdún 18 sí ọmọ 20 ọdún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tún ti ráwọ́ tó ayédèrú ọlọ́pàá kan eléyìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Akínyẹmí Thomas, tí ọwọ́ ọlọ́pàá sì bà ṣínkún lásìkò tó ń fẹrú péré lọ́mọ nípínlẹ̀ Ògùn. Ọmọ ọdún 38 yìí ni wọ́n gbámú ṣínkún léyìí tí ó wáyé ní agbègbè kan ní Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn fi yé ni Wípé DPO ọlọ́pàá tí ń bẹ ní agbègbè ti Ṣàgámù, CSP Godwin Ideiya, òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà fóníròyìn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Yẹmí, wá fìdí ẹ̀ múlẹ̀ wípé afurasí náà ó ní wọ́n gbámú síkún lásìkò táwọn iléeṣẹ́ ọlọ́pàá ń ṣèwọ́de ní òpópónà léyìí tí wọ́n sì ráwọ́ tó. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Lárí Bánkọ́lé, ni ó ti ní kí ìwádìí tó lọ́ọ̀rìn ó bẹ̀rẹ̀ síwájú sí i lórí ọlọ́pàá náà tó fi ẹrú ń pelẹ̀ lọ́mọ. Ìròyìn ti fi yé ni wípé ń ṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dẹ̀bi ru iléeṣẹ́ àwọn ọlọ́pàá kan tí wọ́n jẹ́ ti ikọ̀ ti JTF, léyìí tí wọ́n ní àwọn gan ló ṣokùnfà ìjàmbá ọkọ̀ elérò oníjókòó ẹlẹ́ni 18 eléyìí tó wáyé ní ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn fi yé ni pé àwọn ikọ̀ náà ló jẹ́ pé wọ́n ń lépa àwọn ọmọ yahoo yahoo tí ń fani lórí fọ̀dà kún lu jìbìtì kó tó di pé ó ṣe ìjàmbá fún ọkọ̀ akérò kan eléyìí tí ó sì ti ṣe ìpalára tó pọ̀ fáwọn arìnrìn-àjò náà. Ìròyìn fi yé ni pé ṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún gbìyànjú láti sá lọ, ṣùgbọ́n látàrí pé àwọn èèyàn wà ní àyíká bẹ̀, wọ́n padà mú wọn mọ́lẹ̀ tí wọ́n sì dẹ́bi ọ̀rọ̀ náà rù wọ́n, tó fi padà mú kí ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò nínú ọkọ̀ náà kí wọ́n ní ìjàmbá tí wọ́n sì farapa yánnayànna. Bákan náà, lórí ìròyìn tó farapẹ́, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra ló ti bẹ̀rẹ̀ sí í ṣẹ́ lórí ìròyìn kan wípé àwọn kọ́ ni àwọn fa ìjàmbá ọkọ̀ eléyìí tó gbẹ̀mí èèyàn méjì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ló ti bẹ̀rẹ̀ sí í ṣẹ́ tí wọ́n sì sọ wípé àwọn kọ́ làwọn fa ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé lọ́jọ́ Ẹtì ní òpópónà Onitsha sí Òwèrì ní Ìyíàlà, eléyìí tí ó gbẹ̀mí èèyàn méjì tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn míì tí wọ́n sì padà farapa. Àwọn oṣojú mi kòró kan ló fi ọ̀rọ̀ léde fódúròyìn wípé ibùdó àyẹ̀wò tó ń bẹ lérònà táwọn ọlọ́pàá dúró sí ọ̀hún ló fà á, tó sì jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọkọ̀ ló ti tò lọ́wọ́ ọ̀wọ́ tí wọ́n ń dá dúró lọ́wọ́ kó tó di pé ọkọ̀ míì kàn ń sáré bọ̀ kó tó wá lọ jálu àwọn ọkọ̀ míì. Agbẹnusọ fún ẹkùn ọlọ́pàá tí ń bẹ ńbẹ̀ ìyẹn DSP Tochukwu Ikenga, òun ló ṣàlàyé pé ń ṣe ni ìròyìn èké làwọn èèyàn ń gbé kiri lórí ẹ̀. Bákan náà ló wá bẹ̀rẹ̀ sí rawọ́ fáwọn èèyàn pé ń ṣe ni kí wọ́n máa tẹ̀ jẹ́jẹ́ lérò náà. Lọ́wọ́ kan náà ni àjọ FRSC eléyìí tó bójútó ààbò ojú pópó náà ṣàlàyé pé ń ṣe ni eré àsápajúdé ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà, tó sì jẹ́ pé ìjánu ọkọ̀ eléyìí tí ó lọ dojú dé àwọn ọkọ̀ tí ń bẹ wájú ẹ̀ ló jẹ́ pé kò mú mọ́, tó padà ṣokùnfà ikú èèyàn méjì tí ọ̀gọ̀rọ̀ àwọn míì tí wọ́n sì fara pa. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn fi yé ni wípé àwọn tó jẹ́ tọkọtaya kan ni wọ́n gbé obìnrin méjì kan wọlé sí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ní sùtá àti bí ò ti yẹ lẹ́yìn ìgbà tí wọ́n ti wọlé pẹ̀lú ayédèrú ìwé ìrìnnà. Bọ́lájí Bọ́lárìnwá ló jẹ́ ọmọ ọdún 47 tó jẹ́ ọkọ ń tiẹ̀. Bákan náà níyàwó rẹ̀ Isiaka Bọ́lárìnwá tó ń jẹ́ ọmọ ọdún 75. Lọ́wọ́ kan náà, ìròyìn fi ni pé wọ́n ti ráwọ́ tó wọn látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sì ti gbé wọn lọ sí iwájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn ẹlẹ́ga bíi mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ní wọn yóò fi jó lamba pa níwájú òfin. Lọ́wọ́ kan náà, lágbo ti ìròyìn eré ìdárayá, ọmọ ilẹ̀ Nàìjíríà ní Blessing Okagbare eléyìí tí máa ń sáré lọ́wọ́ kan náà tí ó sì tún máa ń folẹ̀ ni wọ́n ti fi léde síwájú wípé wọ́n ti fòfin dè é fún ọdún 10 náà látàrí bí wọ́n ti ní ó lo oògùn kan eléyìí tí ó tako ìlànà òfin eré ìdárayá tó ní nǹkan ṣe pẹ̀lú eré sísá. Ìròyìn fi yé ni wípé Blessing Okagbare ló ti wá fọ̀ sóde báyìí lónìí, tó sì ṣàlàyé wípé ń ṣe ni àwọn agbẹjọ́rò ń ti bẹ̀rẹ̀ sí ní bójú wo ìwé tí wọ́n kọ, tí àwọn ó sì tó mọ ìgbésẹ̀ táwọn ó gbé lórí ẹ̀.
Láìpẹ́, ọmọ ọdún 33 yìí òun ni ó ti fìgbà kan rí jáwé olúborí tí ó sì ti kópa nínú àwọn ìdíje lóríṣiríṣi eléyìí tí ó ti wáyé sẹ́yìn kọjá. Ọ̀kágbárì ni wọ́n ní ó lo oògùn kan eléyìí tí wọ́n ní ó tako ìdámúṣémúṣe rẹ̀ lásìkò eléyìí tí ó fi wà lórí pápá. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹgbẹ́ àkókò nú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo kà á fún yín wípé Sanwó-Olú ti sọ pé Tinubu gan-an ló lè wójútùú sọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà pẹ̀lú agbára eléyìí tó ní. Mo tún mú wá fún yín wípé Arẹ́gbẹ́ṣọlá ò wá sí ibùdó òdìbò ní wọ́ọ̀dù rẹ̀ léyìí t'Óyètọ́lá sì gbapò mọ́ lọ́wọ́ mẹ́. Mo tún mú wá fún yín wípé àwọn èèyàn tó jẹ́ alátìlẹyìn Oyètọ́lá ń dunnú, àwọn alátìlẹyìn Adéòtí ń fapá jánu. Ẹ tún rí gbọ́ wípé àwọn ọmọdé méjì kan ni wọ́n gbámú síkún tí wọ́n sì láwọn ń kọ́ṣẹ́ báwọn ṣe lè jíyàn gbé ló ṣokùnfà bí wọ́n ti jí ọmọ kékeré kan gbé tí wọ́n sì so lọ́wọ́ sínú igbó. Mo tún mú wá fún yín lọ́wọ́ kan náà wípé àwọn èèyàn bíi 30 ni wọ́n ti dóòlà kúrò lọ́wọ́ àwọn tó fẹ́ lọ́ọ́ fi wọ́n ṣe òwò ẹrú nípínlẹ̀ Ògùn. Mo tún mú wá fún yín wípé ọlọ́pàá ayédèrú kan lọ́wọ́ ti bà báyìí nípínlẹ̀ Ògùn. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ti JTF làwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí dẹ̀bìrù pòrùn àwọn ló ṣokùnfà ìjàmbá ọkọ̀ akérò kan eléyìí tó wáyé nílùú Òṣogbo, tí wọ́n sì ní lásìkò tí wọ́n lé àwọn ọmọ yahoo yahoo ni. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ti ṣẹ́ lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n wípé àwọn ló fa ìjàmbá ọkọ̀ tó gbẹ̀mí èèyàn méjì. Ẹ tún rí gbọ́ wípé tọkọtaya kan nílẹ̀ Amẹ́ríkà ó ní wọ́n ń fipá mú àwọn kan lẹ́rú ṣiṣẹ́ pẹ̀lú bí wọ́n ti gbé wọn wọlé pẹ̀lú ìwé ẹ̀rí eléyìí tí kì í ṣojúlówó. Mo tún mú wá fún yín wípé Blessing Okagbare ló ti fọ̀hún sóde wípé ìgbésẹ̀ ń bọ̀ o látọwọ́ àwọn agbẹjọ́rò òun lórí ìfòfinde ọdún 10 eléyìí tí wọ́n fún un. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà sí ló kàròyìn. Ẹ ṣeun púpọ̀ o, ó dìgbà kan náà ká tó fi rè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.